Tó máa bẹ̀rẹ̀ gbogbo sún síwájú. Olú ayé mi ìbùjì. Inú bíbí omi ló ń pa mí. Kí ni tó bí mi nínú? Wàsíù Àyìndé ooo. Ọ̀rọ̀ nípa Nàìjíríà ló bí mi nínú. Àbí kí ni tó bí mi nínú? Ọ̀rọ̀ nípa Nàìjíríà ló bí mi nínú. Omi ló ń pa mí. Ọkàn mi bàjẹ́, ó tún ṣàárẹ̀ gidigidi. Especially bí báyìí wù tí yóò dá. Olúwayé mi ìfújì. Tẹ́lẹ̀ bẹ̀rù dákẹ́. Etí inú ni ẹ yá mi àyìnlẹ́ o. Ìwọ tí ń gidi tó bá ṣẹlẹ̀ ládùúgbò ẹ àbí sàkání ẹ o tó bá ń dunnú. Kí ni kò ń ṣe o? Tó bá lẹ́ni tí ń bí tó ṣẹlẹ̀ lẹ́kùnrin ẹ̀ tó ń banújẹ́. Ìyá àti bàbá tíjà bá ṣẹlẹ̀ láàrin ìlú tọ̀rọ̀ pọ̀wọ́ mọ́ ọlọ́mọ wa ń mọ́mọ́ kiri. Ìyàwó tó ń sáré kiri o torí pé kò rọ́pọ́ ẹ mọ́. Ọkọ tó ń sáré kiri torí ìyàwó àtọkọ o. Torí kí ńlá torí pé afẹ́fẹ́ lá afẹ́ṣagbára. A dẹ̀ ń pariwo unity nílùú Nàìjíríà. Unity náà dà gbọ́ngàn. Gbogbo ọmọ Nàìjíríà níbi owó tẹ́ ẹ wà ẹ̀yà mi létí. Kò sígbà tá a kì í sọ ká gbógun ti wọ ìbàjẹ́, especially lórí àwọn olórí tó ń ṣèjọba wa. Àyìndé mọ́gbọ́n làwọn ìwọ́n tó lóyìnbó tó ń pè ní human feelings. Orí ẹ̀ka àbáwọn ni, ṣùgbọ́n màá fọjọ́ ọ̀rọ̀ síwájú torí ẹ̀ tí mò ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tí n bá dọwọ́ kan, tí n bá dẹnu lé, màá sọ jù àtàbàrà ilé àtàbàrà oko. Àwọn náà wà ní fi sẹ́tùmọ́ ilé ònígbà wọn, ọ̀nà ònígbà wọn. Wọ́n wọ́n máa sáré ká wọ́n ní Wàsíù Àyìndé. Kò sórúkọ náà ní pèmí, wọ́n lè ní mo ti gbàgbé tẹ́lẹ̀. Mo ṣe ń pariwo. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ẹ̀kọ́ ń pọ́n. Wọ́n gbé wọn jáde lójoojúmọ́. Wọ́n pa gbogbo àwọn èèyàn kiri. Tàlẹ́ wọ́n ń ṣèjọba lé lórí. President Muhammadu Buhari. Èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́ nípínlẹ̀ Ondo State, Olúwayé ní ìfújì ìtàní káàbáwí. Àsọpá Haúsá ti Ìgbò pẹ̀lú Yorùbá wa ìkan náà làwọn. Báwo la ṣe jẹ́ kan náà? Ẹ wá sọ fún mi kó yé mi yéké. Inú ọ̀fọ̀ ṣáláwá àrọ́ bá bí. Aṣọ fún aná láìwọ́n lábẹ́ ìlà níbi ìlú jáde láyé. Àtúnṣe ọ̀fọ̀ ìní èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́ Ondo State araba ń bí. Sójoojúmọ́ la máa ṣọ̀fọ̀ ní o, àbí kí ńlá ẹ̀yin ọ̀nàrẹ́bù táfojoojúmọ́ tẹ̀ka fún yín lábùjá. Ẹ̀jẹ̀ wa ń ṣe sí ọ̀rọ̀ security ibi tó kéde èèyàn tí ó bá jẹun kánú kò lè ní security. Irun tó fi ń ṣàgbára ẹ̀rí bí. Tó bá kúkú jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí everybody ẹ license gbogbo ní kálukú kọ́ mú dání ọmọkànlá ọkọ̀ máa ṣọ́ra wọn. Wọ́n síwájú tí gbogbo wọn bá níbọn lọ́wọ́. Kò sẹ́ni tó mọ̀ fi bọ́ tẹ́tí lẹ́ni kọ́kọ́ tó máa fi tẹ́tí lára wọn.
Ó ń dùn mí, ominú ń kọ mí, ọ̀rọ̀ Nàìjíríà. Ó ń bà mí nínú jẹ́, àríwá ẹni ní ìlú òyìnbó. Ọlọ́pàá rìn nílùú òyìnbó láì gbébọn dání. Àwọn aráàlú ọ̀dọ́ kan yáàyè wọn. Bẹ́ẹ̀ bá dé lu London, bẹ́ẹ̀ bá dé Amẹ́ríkà, bẹ́ẹ̀ dé lu Canada, araba bí. Australia tó jìnnà pàápàá. Ẹ̀ ń dédé rí wọn lọ́wọ́ ọlọ́pàá tí wọ́n ti jẹ́ nílùú Nàìjíríà. President Muhammadu Buhari. Àdéhùn tá a ṣe kọ́ yìí ó Ajíwá síhù. Ara ní wá gógógógógó. Wọ́n dẹ̀ ní ká máa sọ̀rọ̀ wọ́n ní àfọwọ́wọ́nú. Ẹ dìde gbogbo Yorùbá, gbogbo Yorùbá. Ẹ sọ fẹ́rú pé kó mọ̀ra ẹni ẹrú. Ẹni kí wọ́n fà kó mọ̀ra ẹni wọ́n fà. Ẹ sọ fún Gàmbàrí kó mọ̀ pàálà náà ti ní bàbá òun o, kó mọ̀ dáadáa. Ẹ dìde gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá. Gómìnà Rotimi Akérédolú l'Ondo State. Ìkankan ló yẹ ká ṣe gbogbo Yorùbá. Ẹ dà mọ́ wọn yín síta. Ókè náà. Bẹ́ẹ̀ bá fẹ́ ká ṣe níjà
gbogbo Yorùbá.
Ká kúkú jà olú ayé fújì.
Gbogbo Yorùbá.
Ìyà yìí ṣe ń pọ̀ jù
ní gbogbo Yorùbá.
Wọ́n pààyàn lójoojúmọ́, ẹ̀jẹ̀ rí nǹkan ṣe sí. Gbogbo yín ẹ̀ ń fọlá kiri. Ojú ò bá tì yín, ojú àtẹ̀ bí ẹ̀.
Gbogbo Yorùbá.
Àwọn tó kàn, ọlọ́wọ́n bá rọ̀ wọ́n lójú. A lè máa kọrin rọ̀ wọ́n lójú lójoojúmọ́. Ẹ jẹ́ wá òun tó dà
ṣe gbogbo Yorùbá.
Spíkà Yorùbá ni ẹ́. Gbàjàbíàmílà, ọmọ Yorùbá ni ẹ́, Olúwàfẹ́ mi. Ẹ̀dẹ̀ ń lajú yín sílẹ̀, wọ́n kó wa máṣà, wọ́n kó wa mọ́lẹ̀, wọ́n yí wa mẹ́rẹ̀. Ẹ̀dẹ̀ jókòó síbẹ̀, ìyà ń jẹ wá wá sí
ní gbogbo Yorùbá.
Vice President Ọ̀ṣínbàjò yóò bá sí solution látijọ́ yìí, ó yẹ ká ẹ fìwé lẹ̀ kẹta ìṣiṣẹ́ mọ́. Ìyà yìí ṣe ń pọ̀
jù ní gbogbo Yorùbá.
Aṣíwájú ọmọ olódò rẹ, ẹ lanu kẹ́ sọ̀rọ̀, ẹ má dákẹ́, ẹ pariwo, ẹ ti ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ní gbogbo Yorùbá.
Èyí tọ́rọ̀ yìí bá kọ̀, gbogbo gómìnà ní Yorùbá land níbí, ní South níbí, ẹ jáde kẹ́ sọ̀rọ̀, ìyà yìí ṣe ń pọ̀ jù
ní gbogbo Yorùbá.
Ìyà yìí ṣe ń pọ̀ jù
ní gbogbo Yorùbá.
Tó bá kúkú jẹ́ bẹ́ẹ̀, ẹ fún gbogbo wa láyè, káwa náà rí bọ̀.
Gbogbo Yorùbá.
Ẹ fún gbogbo wa láyè, káwa náà rí bọ̀.
Gbogbo Yorùbá.
Ìyà yìí ṣe ń pọ̀ jù
ní gbogbo Yorùbá.
Ìyà yìí ṣe ń pọ̀ jù
ní gbogbo Yorùbá.
Ẹ̀ṣẹ̀ ni kárí tí ò dá ká sọjú nù, ká má sọ̀rọ̀. Tọ́láwọn ọba ò dábírú. Àwọn èèyàn yóò sọ̀rọ̀ púpọ̀.
Ní gbogbo Yorùbá.